Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Níbo là ń lọ ní country? I'm using this opportunity to call Oyo State government. They need to investigate the matter of Bayoflexing. Ṣé rí, mo rí matter yìí gẹ́gẹ́ bíi pé it's becoming too much fún àwọn àáfàá èmi. Kò ń ṣe gbogbo àáfàá o, because a ní láti máa yànnàná àwọn ọ̀rọ̀ kan kó má bàa máa kó bá nǹkan tó ń pè ní ẹ̀sìn àbí àṣà, torí kò ń ṣe gbogbo àwọn tí wọ́n ń practice ẹ̀sìn kan àbí kejì ni wọ́n jẹ́ èèyàn burúkú. Bayoflexing yìí, ó jẹ́ èèyàn kan tó jẹ́ promoter according bó ṣe sọ, from Ukraine, South Africa, Dubai, Kenya, mostly Africa country. Ó jẹ́ based in South Africa. So èèyàn wá because of pé ẹ ń bá ṣe property lọ́wọ́, ọ̀rọ̀ property yẹn ò jẹ́ tí ì work. Àwọn family láti collide pẹ̀lú àwọn àáfàá kan tó fi ti máa yẹn mọ́lé. We have to ṣe rí àwa tá a wà ní diaspora, we need to understand one thing pé ayé ti dáyé làjù. There is a way you can ṣe rí eléyìí ń sọ̀rọ̀ pé family okùn family ò gbọdọ̀ já. Àwọn family èmi ready láti pa ẹ́ torí nǹkan tó ní. Àwọn òyìnbó tó sọ pé human want are insatiable, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ, because kò sí ẹ̀dá tó ní tẹ́lọ́rùn. Ẹ wo bí wọ́n ṣe ṣe mánu yìí. You just go to his page, kò mọ bí mánu yìí ṣe bó ṣe, because wọ́n ti kill morale, emotional is down already, because some people are thinking maybe, oh, the guy is something. No, àwọn ni wọ́n ba emotion, wọ́n ti fẹ́ sọ di ẹni torí ẹ̀ ò pé mọ́, because when you are in a particular stage, wàá di èèyàn tí ò tiẹ̀ gbọ́ nǹkan kan mọ́. And warning to those people in diaspora to believe pé òun fún àwọn ẹbí ẹ ní nǹkan kan bẹ́ẹ̀ máa ṣe, you have to monitor at least as a man tó bá wà in diaspora tó fẹ́ kó àwọn ẹbí ẹ bá ẹ ṣe nǹkan, wá independent ẹnìkan tó jẹ́ pé ó wà independent, tó jẹ́ pé maybe it's a company, àbí kẹ̀kọ́ jẹ́ pé company ló máa gbé kinní yẹn fún, tó máa ní pé kí àwọn ẹbí ẹ báyẹn máa kọ́ máa supervise ẹni yẹn, kọ́kọ́ máa lọ síbẹ̀, kọ́ báyẹn máa kọ́ máa fún ẹ ní result. Tó bá jẹ́ pé ẹbí ẹ ló fẹ́ fún ní nǹkan náà tó ló kẹ́ kó báyẹn máa ṣe, wá independent body kan tó lè help ẹ láti báyẹn máa check bóyá wọ́n ń ṣe kinní àbí wọn ò ṣe. Ẹ wo irú trap tí Bayoflex yìí tó lọ kóra ẹ̀ sí. So we are using this opportunity to call Oyo State government. They need to investigate this matter, torí wọ́n ti bà career ẹni jẹ́, wọ́n ti ẹ̀ bà career jẹ́, Ọlọ́run ayọ́ kó omi tó wọ́n jẹ́ ti yọ. But Oyo State government ní láti jó, ó ní láti fi àwọn àáfàá àti àwọn ẹbí ẹ̀ jófin, torí wọ́n ti sọ máàlù yẹn di nǹkan tó yẹ kí wọ́n sọ di. Àwọn ẹbí kan wà, they are so lovely. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹbí kan wà, wọn èèyàn burúkú ni wọ́n. Wọ́n ní inú níkà. Kò sẹ́ gbogbo alágbà ló sọ kùdílé àmọ́ etí inú rò náà. To me, ó jẹ́ kí Ọ̀yọ́ State government bẹ̀rẹ̀ investigation àti Nigerian police kọ́ ti bẹ̀rẹ̀ investigation lórí matter yìí. Ẹ má jẹ́ káwọn èèyàn máa wà scared torí pé wọ́n bọ̀ lé. Mo mọ̀ pé àwọn kan ti wo fídíò yẹn, ẹ jẹ́ ká tún fídíò máa yẹn wò ná, kẹ́ gbọ́ bó ṣe narrate story, bó ṣe ṣẹlẹ̀. Ẹ rí bó ṣe ń mí, ẹ rí pé òun gan fúnra rẹ̀ ọkàn ò balẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò yẹn náà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Yo, anyway.
Bàtò bí ẹjẹ́ fún ẹbí kan mọ́ tó.
I
Ẹgbẹ́ bóyá ti wá.
Eh? I based in South Africa with Cape Town. My name is Bayo Salami. That's my real name. My company is Kuvuki Empire. I'm one of the top models, of top promoter in South Africa. So I've done many wonderful shows from Davido to Wizkid to Banky W to MI.
Kí ni page yín ní Instagram?
Kuvuki Empire.
Ẹ spell ẹ̀.
Kuvuki Empire.
Ní ṣe ní website?
KuvukiEmpire.com, but it's under management now. But you can find me on Instagram, Snapchat, and YouTube. But play my YouTube for them.
Kí ló gbé yín débi tẹ́ wà ẹ̀ explain bóyá jẹ́.
My family, I just arrived to Nigeria and based on the family issues. I'm asking for my properties and everything. They deny that they see other development. I don't complain. I told them, okay, no problem. Let me go back to where I came from. And they told me that they have to go to somewhere which one Alfa will pray for me. Because when I get there, I can have a blessing from God. I said, sure, I my family, who I am to judge, who I am to deny my family.
Ẹ má sọ̀rọ̀.
They do all this because of my own achievement and my own progress. When I arrived there, one Alfa just told me that I should come inside the room. Meanwhile, me, I'm thinking that maybe she wanted to pray for me.
Pray for you, okay?
So suddenly, he just pushed me inside one room. Now, I saw some people there that are there for like 6 months, 1 year. And their living condition is very terrible. I was like, what am I doing here?
Okay.
So, throughout the day,
So when did you get there to the fast place?
I'm going to go to 17 days now.
17 days.
Yeah.
So how have you been feeling yourself?
My family, sometimes they deliver food twice in a day. And the living condition there is very terrible. I wish everybody can go there right now to go and confirm the living condition.
So why did they take you there? Why did they take you there?
I don't understand. Except because I'm smoking cigarettes. If I went to Dubai, they don't drink alcohol, they smoke cigarette Dubai. Inside Quran or Bible, there's no fast against cigarettes.
Definitely.
I'm not a drunkard. I just want to check my page of my Instagram, see what I've done for industry, the Nigerian industry. See the way I look like now. See the way do I look like I'm homeless. I'm not insane.
So what happened today?
Today was today. I don't know, those guys have already planned something today. I'm like I did yesterday. I'm new to them. Some have been there for say 8 months, 8 months, 7 months, 5 months. So them, because they live like anarchists. Like you are the leaders of the house, you are the boss of the house.
Okay, the boss, okay. Okay.
It was sometimes they bring food for me. They collect food from my hand. My sister bought mats for me. They put the mat for my hand, like, because I have to give to number one of the house. Which I don't want people to touch my body or all this thing. I combine by the law of the rule, law of the house.
Okay.
Sorry for my, I'm under stress.
I understand.
So now, anything they give you money, the number one was collect money for my hand. You can't say anything to them. Someone like this one. Imagine this one don't reach my last born of the family. All my brothers now, give them my Instagram now. They are big bossing and I don't they don't know where I am.
So when did you get to Nigeria?
I came to Nigeria on Christmas.
Last year.
Last year Christmas. No, last 2 years Christmas.
Where did you come from?
No, Abuja. I based in Abuja. I just arrived to Ibadan. Now up to 2 months, I came to Ibadan. No.
Okay.
So when I arrived to Ibadan, I'm staying in a hotel. Four Cosmo Hotel in Ajibode there. Yeah. So then my other brother stay in Lakoto. Ajibode Lakoto before Osaji.
How many years did you spend abroad?
23 years.
23 years.
Yeah, totally.
Where? Cape Town or where?
South Africa, Malaysia, Cyprus, from West Africa, Cotonou, Ghana, Togo. The same name, go to MC Batman, go to my Facebook. All my generation, my life from 16 years old to today, we saw my picture, my everything.
What was your Facebook Andy?
The same name, Kuvuki Empire or Bayo Flexi.
Same name.
This Flexi, Bayo is here.
Let me see the cards.
Flexi.
Let me see the other cards.
Ambition. Empire.
Ṣe rí matter yìí, tí Ọ̀yọ́ State government ò bá stop nǹkan, torí kíní ti ṣẹlẹ̀ rí nígbà kan tí Ọ̀yọ́ State government, mi mọ̀ bóyá ayé SEYI MAKINDE ni àbí this late governor tó kú, ó dàbá ayé SEYI MAKINDE náà ni, tí wọ́n lọ arrest àfa yẹn tó ti a lot of people mọ́lé torí pé ó fẹ́ lé demons kúrò lára wọn. Àwọn àáfàá míì dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo bí máa yẹn ṣe bó ṣe ń káyà sókè. So à ń fi àsìkò yìí pe Ọ̀yọ́ State government, ẹ jọ̀ọ́, ẹ ní láti investigate matter yìí, ẹ ní láti investigate matter yìí. Ọlọ́pàá ní láti investigate matter yìí. Ẹ kò má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kàn lọ bẹ́ẹ̀, so that àwọn family máa stop láti máa ṣe rubbish fáwọn èèyàn tó wọ́n kó fún wọn ní diaspora kó bá máa kọ́ nǹkan. The next thing tẹ́ máa ṣe òun ní pé kẹ́ wá bẹ ṣe máa ẹlòmíì gan kó tiẹ̀ dúpẹ́ pé wọ́n pa òun. Àwọn ẹlòmíì máa pàdánù ni, torí pé ó ń béèrè fún nǹkan tó work, tó iṣẹ́, àwọn iṣẹ́ tó ṣe bókè mí náà fẹ́ máa ní nǹkan níbi ìlú mi. Kí ni problem wa ní country náà? And meanwhile, Àwọn tí wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹni yìí, wọ́n máa blame government Tinubu sí yìí o, pé government Tinubu ò dáa o. Àfáà yẹn náà máa blame ẹnìkan o pé nǹkan tẹ́ni yìí ń ṣe yóò dáa. Àmọ́ ṣé nǹkan tí àfáà yẹn ń ṣe, ṣé nǹkan tó dáa ni? Ìdí nìyẹn tí mo sọ pé tí government, tí Ọ̀yọ́ State government tó bá fi lè ṣe nǹkan kan sí country, sí state, pẹ̀lú àti àwọn àfáà tó ń ṣerú nǹkan báyìí, kọ́ máa jail wọn. Don't let me deceive you, wàhálà yìí máa máa ṣẹlẹ̀, orúkọ báyìí máa ṣẹlẹ̀, ó máa máa tẹ̀síwájú ni. Eléyìí jẹ́ máa kọ́ àwọn tá a jẹ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora lọ́gbọ́n. Tí máìdí ò bá ti ṣe nǹkan, má wulẹ̀ ṣe é, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, they can do and undo just because they want to acquire your property. I'm telling you the fact and the reality. Ẹ wo nǹkan tó ṣe fẹ́ nìyí náà. Ẹ má yẹ ká sọ̀rọ̀ jù lórí matter ẹ̀. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.